Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣọ́kọ̀ Èkó. Nǹkan tí mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni àwọn ọkùnrin tó máa ń na obìnrin àbí àwọn ọkọ tó máa ń na ìyàwó wọn. Because mo ń béèyàn kan sọ̀rọ̀ ni, because mo máa ń like tí n bá báyàn sọ̀rọ̀ tí a bá lè kọ́gbọ́n nú ẹ̀, màá sọ̀rọ̀ nípa ẹ̀. So ó ní problem pẹ̀lú ìyàwó ẹ̀. Ó ní inú fùfù, ó dẹ̀ máa ń na ìyàwó ẹ̀, kò kí fẹ́ kí ìyàwó òun gbóhùn lẹ́nu. So mo wá advice ẹ̀ pé it's very wrong pé kí ọkùnrin kó máa na obìnrin, especially ọkọ kó máa na ìyàwó wọn. And ó tún wrong kí ọkùnrin ọkọ kó máa na ìyàwó ẹ̀ lójú àwọn ọmọ ẹ̀, because ìgbà míì àwọn ọmọ yẹn wọ́n máa ń kọ́ nǹkan tá a ṣe ni, kì í ṣe nǹkan tá a bá sọ fún wọn. So nǹkan tí mo advice ẹ̀ ni pé it's very very wrong. A real man kò ní yẹ kó gbọ́wọ́ sókè láti na ìyàwó ẹ̀, because ohun ẹlẹgẹ́ ni obìnrin jẹ́. Then tó bá tiẹ̀ sọ pé òun nà, tó bá lọ ṣèṣì ṣe léṣe or tó bá ṣèṣì lù pa ńkọ́? Because a ti ẹ̀ gbọ́ Nàìjíríà ń sìn tó yẹ pé wọ́n máa máa dá ẹjọ́ tí kò dá nígbà míì, tó yẹ pé ọ̀dọ̀ wọn ni ó ṣẹ̀ sí, tó yẹ pé ọmọ wọn lọkùnrin, but tó yẹ pé ọmọ wọn lóbìnrin, wọn á ló wrong bó ṣe nà. But ìyá mi náà á sì sọ fún ọmọ ẹ̀ pé ilé ọkọ ilé ẹ̀kọ́ ni, which is totally wrong. Kò yẹ kí ọkùnrin máa na ìyàwó ẹ̀, because a lot of things ni wọ́n lè fi punish obìnrin without even laying your fingers on them or laying your hand on them. Because ṣé ọkùnrin yẹn lè gbà kó na ìyá òun bẹ́ẹ̀? Ṣé ó lè gbà kó na àbúrò òun obìnrin bẹ́ẹ̀, àbí ẹ̀gbọ́n òun obìnrin bẹ́ẹ̀, àbí niece òun, àbí cousin òun? So nǹkan tí mo sọ fún nìyẹn pé it's very wrong, because there's a lot of things tí èèyàn fi ń punish obìnrin. And a gbọ́ nígbà míì tí obìnrin àtọkùnrin bá kọ́kọ́ fẹ́ra wọn, physically wọ́n lè jà, tó yẹ kó máa ń wáyé ní ọ̀dọ̀ àwa Naija, because a lot of times àwọn ò rí nǹkan tó wrong pẹ̀lú ẹ̀, but it's very wrong. But as you get older, ní age tíyàn wà ẹ̀ sìn, ṣé ó yẹ kọ́kùnrin ṣì máa nàyàn? Because a lot of things ni ọkùnrin lè fi punish obìnrin. Àwọn nǹkan tí mo mọ̀ pé ọkùnrin lè fi punish obìnrin include pé ọkùnrin míì tí inú ìyàwó ẹ̀ bá ń bí, kò ní fọwọ́ kàn bọ́, kò ní jẹun ẹ̀, á sún oúnjẹ lẹ̀, á lóun ò jẹ. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn lè fi punish obìnrin. Ìgbà míì tí ọkọ wa bá ń ṣe gbọ́nkú gbọ́nkú nínú ilé, tó bá bá wa sọ̀rọ̀, bóyá tá a bá ṣẹ̀ wọ́n, àwọn ọkùnrin míì máa ń ṣe bẹ́ẹ̀, wọn ò ní báyàn sọ̀rọ̀. Ọkùnrin tó ti ń wà affectionate síyàn nínú ilé, ó lè má wà affectionate mọ́. Ọkùnrin míì tó yẹ pé ó máa cuddle yàn, ó máa sing praises yàn, ó lè má máa sọ nǹkan kan fún yàn. So obìnrin yẹn náà á get ẹ̀ pé àbóyá ọkọ mi ń bínú sí mi. Ọkùnrin míì tó wá máa jáde, tó máa dágbére fún yàn pé òun jáde, kò ní dágbére fún yàn mọ́, á kàn mú shirt ẹ̀, á lọ. Àná ọkùnrin míì torí ẹ̀ bá pé tí ìyàwó wọn bá tiẹ̀ dánú bí wọn, wọ́n máa mú shirt wọn máa jáde. But it's wrong fún obìnrin tó mọ̀ pé ọkùnrin ẹ̀ ń bínú, kó tún wá dì í láṣọ mú pé kò lè jáde. Let him go out. Bóyá tó bá máa wọlé padà, inú àti lọlẹ̀ ju pé kó wà nínú ilé kó máa nàyàn bíi bàrà lọ. Because bí ọ̀rọ̀ ìyá mi, ó ní ọkùnrin ò lè lọ ra TV nsìn, kó gbé wọnú ilé, kó set up, kó dẹ̀ wá ju ìpa sí. Bí obìnrin ṣe jẹ́ nìyẹn. Tí wọ́n bá dẹ̀ ṣe bẹ́ẹ̀ tó fẹ́ pò lọ ra TV, ó délé, ó jù pa sí, that means pé something is wrong with you. Bóyá orí onítọ̀hún yìí ò pé, bóyá ó ní psychological evaluation ó máa ní ìdẹ̀ nígbà míì. But kò yẹ kí ọkùnrin máa na obìnrin. Then sex ńkọ́? Ìgbà míì ọkùnrin kò ní bóbìnrin lájọṣepọ̀, á máa wù ẹ́. Even kẹwàá nínú ilé, ọkùnrin míì á lọ gbé aṣọ ẹ̀, á lọ sùn sí sitting room, just telling you that pé inú ń bí òun, but let him be. Obìnrin míì ló tún máa lọ máa wájà, wàá máa fà á, wàá máa di aṣọ ọmọ lọ́rùn. Tó bá tínú bá ń bí and you know that is offended by you, but because obìnrin míì wọ́n máa ń nag ọkùnrin, wọ́n lè nag ọkùnrin kú. Let him be. Let him go out sometimes and just cool off. Á padà wá sínú ilé. Because tí o bá ní ọkọ tó bá yẹ pé ó máa ń báyàn sùn déédéé, tó o báyàn sùn mọ́, it might be related pé bóyá ẹ̀ ń jà or some other things. Ọlọ́run máa mú wa. Ó lè jẹ́ pé ó ti ń yan àlè níta, but èyàn ò lè sọ pé nítorí pé ọkọ èèyàn ò báyàn sùn nínú ilé ńsìn, Ó yán àlè níta. Ó lè jẹ́ pé he stress out nígbà míì, ó lè jẹ́ ó ń ronú business, but wáyé pé ẹjà ni kò ṣe bẹ́ẹ̀ sùn, let him be, sit down and talk between each other, because kò sí arẹ́ máa jà. But tí ọkùnrin bá ń bínú, má lọ jókòó tí tipátipá pé ẹ ní láti sọ̀rọ̀. Fún ní time láti cool down, àwọn tó bá rí i pé ó ti cool down tán, ẹ lè jọ sọ̀rọ̀. Tí ọ̀rọ̀ yín bá dẹ̀ ní therapy, you can seek therapy. Tí gbàgbàgbà lójú ojúmọ́ sí tó bá dẹ̀ lọ sílẹ̀, ẹ lè fira yín sílẹ̀, because ìyẹn ò lè jẹ́ kí ọkùnrin kan wá nà òun pa. Because mo rí program kan lórí TV tí ní India ló ti ṣẹlẹ̀. Man yẹn, ó máa ń na ìyàwó ẹ̀. Ìjọ kan, ìyàwó ẹ̀ wá lọ sílé àwọn ẹ̀gbọ́n ẹ̀. Fortunately for that lady, ó láwọn ẹ̀gbọ́n mẹ́rin, òun nìkan lobìnrin tó bí. Wọ́n dẹ̀ lọ sílé man yẹn, wọ́n dẹ̀ hold ìkan, hold apá ọ̀tún, apá òsì, ẹsẹ̀ ọ̀tún, ẹsẹ̀ òsì. Bàbá ìyàwó ó yọ igi, wọ́n fún ní ẹgba, mi mọ iye ẹgba tó fún nídìí. Tí wọ́n bá rí lì wò ó, ìyẹn sọ pé ó ràn nǹkan tó ṣe, but tó yẹ pé ọmọ èèyàn ní ọkọ ẹ̀ náà lójoojúmọ́ kọ́, you go to extreme láti sọ pé kọ́mọ yẹn fi ọkọ ẹ̀ sílẹ̀, ọ̀kẹ́ yìí náà retaliate láti ṣe nǹkan kan fún. Bí ọba kan náà ní Nàìjíríà tó dá acid síyàwó ẹ̀ lójú, wọ́n yọ, wọ́n rọ̀ ọ́ lóyè. Kò yẹ kíyàn máa na obìnrin. Bí ẹyin lobìnrin gbọ́dọ̀ jẹ́ fún ọkùnrin, ó láti gbé gẹ̀gẹ̀ ni, because sometimes tíyàn bá ń fìyà jẹ obìnrin, tó bá ń dákẹ́, ó ń dákẹ́ pé nǹkan tó máa ṣe níjọ́ iwájú ni o, kì í ṣe nísìnyí o. Ọkùnrin mi ní àyàwó òun, kò sí nǹkan tó bá ṣe fún máa ẹ, ó máa gbà bẹ́ẹ̀ tó bá ti bẹ́ẹ̀ no. Ó ń dákẹ́, nǹkan tó máa fojú ẹ rí ní future ni obìnrin mi ṣe máa ń dákẹ́. Àná obìnrin mi máa ń dákẹ́ nítorí àwọn ọmọ ẹ̀, á ní nítorí àwọn ọmọ òun bọ̀. Tí ọwọ́ ẹ̀ bá tẹ èkú dà tán o, á béèrè ikú tó pa bàbá ẹ̀ o. So kò dá kí ọkùnrin máa take ìyàwó ẹ̀ for granted. Kò dẹ̀ dá kí ọkùnrin máa nà ìyàwó ẹ̀, because ó lè lọ nà pa or kó lọ damage ara ẹ̀, ó lè lọ rupture kidney ẹ̀, liver ẹ̀ ńkọ́. Ẹlòmíì, ọkọ ẹ̀ á nà á fọ́ lójú. Ọkùnrin obìnrin, ọkùnrin míì á nà ìyàwó ẹ̀, á yọ eyín ẹ̀. Animal nìyẹn o. Ìyẹn ẹ tó bá ń ṣerú nǹkan bẹ́ẹ̀, ó yẹ kó lọ fún psychological help o. Kò yẹ kí ọkùnrin máa na obìnrin o. And you can't be controlling obìnrin. It's not your property. Má ṣu má tọ̀, ìnira ló máa ń kó báyàn nígbà míì. Let your wife be, and obìnrin náà, let your husband be. Kí wọ́n máa ṣọ́ra yàn lẹ́sẹ̀ ní apá pé ò lè ṣe lé, ò lè ṣe. Let them be. Whatever is yours will be yours. So kí wọ́n má jẹ́ pé ọkùnrin kan na òun pa. Then tí ọkùnrin bá ti jẹ́ bíi Muhammad Ali àbí Tyson àbí Holyfield, you need to say it out, because you should have some family members tó lè confide in you. Obìnrin máa purọ́ ọkọ wọn ò nà wọn rí, but ojoojúmọ́ lọ ọkọ ẹ̀ nà ó kú ẹ̀ ó kọ lọ́hùn o. Ọlọ́run ẹ̀ kí ọkọ wa náà wà á pa o. Nǹkan tí mo kàn fẹ́ sọ lónìí nìyẹn, ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ. But take care of yourself. Ọkùnrin tí orí ẹ̀ bá pé, please, you need to stop beating your wife and stop showing bad examples to your sons or àwọn obìnrin ọmọ yín náà tó yẹ pé tí ọkọ wọn bá nà wọn lọ́jọ́ iwájú, wọ́n á rò pé it's norm, wọ́n á jókòó tọkùnrin yẹn. Kò sí ní norm pé kọkùnrin máa nà yàn o. Ọlọ́run jẹ́ kí wọ́n nà wá pa o. Ọlọ́run jẹ́ kó gbé owó pósí wa kúrò ní ilé ọkọ o. Marriage is not do or die kínní o. Then even relationship, ẹlòmíì ó ti ń fẹ́ boyfriend sí, ó ti ń nà án. Ojú tó máa báyàn kalẹ̀ kò ń ṣe ti òwúrọ̀ ṣe pin o. Ọlọ́run ò ní mú gbogbo wa wà ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Peace out. Ire o.